Àwọn tí bàbá Muyideen ti wá wá síbi ijọ́ mẹ́jọ bàbá wa àbí ti ìyá wa àbí ti ìyá wa, ká challenge wọn o. Ìpè jẹ́jọ́ bàbá Muyideen mọ̀ pé kò dáa ká ṣe jọ́ mẹ́jọ, kí náà wá síbi tàwọn sí. Ìyẹn nípa ìdáná wá ṣe fáwọn òkú tàwọn, àwọn afẹ́ kan ṣe bá ìdá yẹn fáwọn.
Kò sí ti jẹ́ fìdáwò ní Islam, fìdáwò òkú kò sí o. Bẹ́ẹ̀ nìkan bá sì lóhùn rí ibi tẹ́ ẹ bá wà lágbàáyé, ẹ pè mí.
Tọmọ yín bá lóun ké òun ti kẹ kinní kan nínú tíra ipe ká máa dáná fún ẹ, fọ́ ń gi lórí, ẹ fọ́ ọmọ náà ń gi lórí, ẹ sọ̀rọ̀ náà sáà lọ rí ni. Gbogbo àwọn tá lọ bí gbọ́ mẹ́jọ wọn yẹn, ṣé wọ́n lọ ṣe dáadáa fún wọn ní àbọ̀ lọ ṣàìdáa fún wọn? Nígbà àwọn Muyideen wà ní ayé, tẹ́nìkan bá kú yóò lọ bí gbọ́ mẹ́jọ ẹ̀. Lílọ tán lọ yẹn, tí wọ́n lọ ṣàìdá ń bẹ̀ fún wọn ni àbá lọ ṣe? Tó bá jẹ́ dáadáa náà lọ ṣe fún wọn, kí ló dé tá a ṣe rú dáadáa yẹn padà fáwọn náà? Tó bá wá já ìdáná lọ ṣe fún wọn, ṣaṣọ bàbá yẹn lórúkọ rẹ̀ ajásíkà wọn lọ ṣàìdá fáwọn èèyàn, àwọn akútọ́ wá ní ká má ṣe rú àìdá yẹn fáwọn. Ẹ̀yin arábọ̀dá, ẹ lọ gbé yẹ̀wò, ẹ ránṣẹ́ sí gbogbo àwọn afáàgbà yín, ẹ ránṣẹ́ sí mọ́mú Ìbàdàn, ẹ ránṣẹ́ sí Olúbàdàn, gbogbo àwọn tí bàbá Muyideen ti wá wá síbi ijọ́ mẹ́jọ bàbá wa àbí ti ìyá wa àbí ti ìyá wa, ká challenge wọn o. Ìpè jẹ́jọ́ bàbá Muyideen mọ̀ pé kò dáa ká ṣe jọ́ mẹ́jọ, kí náà wá síbi tàwọn sí. Ìyẹn nípa ìdáná wá ṣe fáwọn òkú tàwọn, àwọn afẹ́ kan ṣe bá ìdá yẹn fáwọn. Ó ní di challenge o. Bàbá ṣékì Ádámù ní ká ṣe jọ́ mẹ́jọ da fóòkù. Níjọ́ tó sì kúrò láyé, sọ pé tí bá pẹ́ ṣe jọ́ mẹ́jọ mi, ẹ ṣe jọ́ mẹ́jọ mi. Irọ́ ni gbogbo èrò bá jẹ́ pòfẹ́sọ̀ ibi tó wù kó ti kéwú, tó bá sọ pé bàbá ṣékì Ádámù sọ pé ìjọ mẹ́jọ dá ẹlẹ́mìí ní irọ́ ló pa. Màá dẹ̀ mọ́ evidence wá ń jọ́ mẹ́jọ. Òun ni topic tàbá treat ń jọ́ mẹ́jọ. Ọlọ́run sọ wájú jọ́ mẹ́jọ lọ. Ẹ wo, ó dákẹ́, àwọn òní kú sí i o. Wàhálà ikú jìnnà sí wa tefetefe ni nígbà tí sábà jìnnà sílẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Alálùbáríkà al-Qur'an al-azim. Alálà àkọlì bí ó tẹ̀ ṣe wà yìí, wọ́n wo kọ́lọ̀ tẹ̀ fún mi ní bóyá bíi 60 kóyè tí mo ti lò yìí. Tí wọ́n lo bíi 60 kóyè tí mo ti lò yìí pẹ̀lú àlàáfíà ara àti ọ̀pọ̀lọpọ̀ ńláńláńlá. Àṣà pé kọ́lọ̀ bá mi fún mi ní 60 kóyè tí mo lò yìí, gbogbo aláà láti máa dè yan. Màá wá lọ rábọ̀ já fọlọ́run gbà náà. Sọ̀kọ́lọ̀ mọ́sà fún wa lò bẹ́ẹ̀. Àmọ́ tí 60 years ẹ bá pé náà, tá bá padà lọ ọ̀dọ̀ Ọlọ́run, ẹ ṣe sàárà o. Ẹ ṣe jọ́ kínní, ẹ ṣe jọ́ kejì, ẹ ṣe jọ́ kẹta, ẹ ṣe wọjọ́ méje, ìjọ́ mẹ́jọ. Ẹ ṣe sàárà o. Ẹ fáwọn èèyàn ló ń jẹ gan. Bọ́mọ mi kan bá lóun kéwọ́ òsì kan pé Ọlọ́run ní jẹ́ káwọn ìwé àwọn kéru tó bẹ̀ yẹ. Ọlọ́run ní jẹ́ báwọn bímọ tí ó kéru tó bẹ̀. Tọmọ mi bá lóun ké òun ti kẹ kinní kan nínú tíra ipe ká máa dáná fún ẹ, fọ́ ń gi lórí, ẹ fọ́ ọmọ náà ń gi lórí. Ọlọ́run ní jẹ́ jáde, Ọlọ́run ní jẹ́ jáde o. Ẹ ṣe sàárà gan ni o. Ẹ ṣe ní jàmá, ẹ ṣe lọ́lọ́dọ̀ kọ̀ọ̀kan. Ah, rádaràdà wo ní bolo wà nọ́ọ̀sì wàláì.
Nípa ọ̀rọ̀ fìdáwù, ṣẹ́rọ̀ tí wọ́n béèrè, igbó ńlá lẹ sọ ò kò sí fìdáwù. Ní tí jẹ́ fìdáwù nù ṣẹ̀ríà ó ní fàkákù lè àsìr, fàkákù àsìr, kéèyàn túyàn kó ní gbèkùn ní jẹ́ fìdá. Kẹ́lìmà fìdá ọwọ́ nù Kùránì lọ́nà 13 lọ́lọ́run ti sọ nù Kùránì ọ̀nà 13. Ọlọ́run ní wọ́n fàdé ináwó fìdáwù ló ń bẹ bìdíbíhìn àdìm. Ọlọ́run sọ ń bò mí, ó ní wàyímà mánà bàádù wàyímà fìdá án, fìdáwù lọ́sọ̀ ń bẹ. Níbò mí, ó ní lìyàfútádù bíi mí àzábì yọmí kìyàmátì má tó kò bílà mí ní hùm, fìdáwù lọ́sọ̀ ń bẹ. Ọ̀nà 13 ń fìdáwù wà nù Kùránì. Kò sí fìdáwù òkú ń bẹ. Sẹ́gbọ́n, fìdáwù òkú kò sí ń bẹ.
Káwá sọ wípé fìdáwù fìdáwù, nígbà tí èmi náà wá kà tí mo kà tí mo wò, mo kọ átíkù lórí ẹ̀, àbí mo pè é fìdáwù lè àmọ́wá mímọ̀ lórí ṣẹ́rí, ojú wo ni ṣẹ̀ríà fi wo fìdáwù? Má ní mo kà á, mo ronú àdíìsì, mo gbogbo tíra ilé ayé yìí, Ọlọ́run ò tí ì ṣe é kí àwọn àáfàá tí wọ́n dá fìdáwù lẹ̀ kí wọ́n wá ṣe tíra kan tí wọ́n á kọ́ ní fìdáwù òkú. Ibi táwọn ti á mú un nínú Kùránì àti nínú súnà kò sí. Ibi tó lọ́n bá ti ń sọ pé òkú kò láyé, á rí i pé gbogbo tá a bá fẹ́ kà nínú ṣẹ̀ríà, á máa rí kìtábùlì jànáìzì ẹ̀bẹ́kọ̀ àti rí báàbù fìdáwù rí ní gbogbo tí a ti mẹ́láyé. Kìtábùlì jànáìzì á sọ pé nígbà tá a ń sọ nípa bó ni òkú, bó láti sọkú, àwa ní ibi tá a ti dé la fẹ́ fi sọ̀rọ̀ pa fìdáwù ẹ̀ kò sí. Kódà kò sí inú tọ́wà dọ̀yìn tó lẹ kò sí. Mo challenge ẹ̀ tó bá lòun ní ẹ̀yìn tí ì mọ nǹkan kan o, ṣùgbọ́n mo fẹ́ tún ní màṣí ń pa rẹ̀. Ìgbà tí wọ́n kọ́ átíkù yẹn, wọ́n ní káwọn professors wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ẹ̀kíní kan, ẹnìkan kọ́ bẹ́ẹ̀ yìí pé kéèf idha kana abna al-mayyit shigaran. Mo ní yu'allamu idha kabura. Ọ̀parí nínú àwọn tí gbé fìdáwù tí inú fìdáwù wọn bí ẹ sí nígbà tí ò rí gbogbo nǹkan tó fẹ́ kọ́nu tó fẹ́ fi mú mi nínú àtìkò wá ní ẹ báwo wá ní tó bá jẹ́ pé àwọn ọmọ lóògùn tí wọ́n bá kéré ẹ mo nígbà tí wọ́n bá dàgbà wọ́n kọ́ bí ó ti máa ṣàdúrà fún bàbá wọn pé bá a ti ṣàdúrà fún bàbá yín ni o. Eléyìí ẹ ó clear. Fìdáwù wọ́n fi mú jẹun jẹun wá ni àwọn àfa wọn fi mú ńgbà tí wọn ò sẹ́ni tí wọ́n máa fún lówó tí ọ̀nà àná àti jẹ́ òkèlè dápẹ́ fìdáwù ní fìdáwù ní wàá sọ pé kẹ́ ẹ ṣe fìdáwù sóò lọ́fẹ́ tú òkú wálẹ̀ kó ní ó gbèkùn. Òun ṣe mọ̀ yìí pé Ọlọ́run fìyà jẹ owó tẹ̀yìnlẹ̀ á fẹ́ fi ra ìyà padà. Sáwà náà bẹ lọ́run kọjá pé òkú wa wọ́n ń jẹ́ ìyà, ìwọ náà níbi ìdíwẹ̀ dápẹ́ gbowó yìí ẹ bá mi fi túlẹ̀. Tí wọ́n bá ń jẹ́ ìyà náà sóò lọ́lọ́run rán yìí pé lọ gbowó owó ibo ní amóhùn lọ yóò kó àpò wọn lọ náà yóò fẹ́ra kiri jẹ fẹ́lẹ́ à ṣe èmi ni wọ́n á gọ̀ kí n fún lówó. Kò sí ti jẹ́ fìdáwò ní Ìsìlámù, fìdáwò òkú kò sí o. Bẹ́ẹ̀ nìkan bá sì lóhùn rí ibi tẹ́ ẹ bá wà lágbàáyé, ẹ pè mí kẹ́ni ẹnìkan lóhùn kí ó ka fìdáwò òkú, ẹ pè mí, ẹ pè àfáà wa, ẹ pè àwọn àfáà wa, sàlámù àlékún. Ẹnìkan lóhùn ẹ sọ pé ọya afẹ́kẹ́kọ̀ọ́ ní gbogbo lẹ ti rí o, ẹjọ́ máa kó lórí ọ̀pọ̀lọpọ̀ ẹ. Èmi wá ròyìn pé ẹ ká ṣàdúrà fún mẹ́ẹ̀pàdúrà náà ni, but ẹ bẹ̀rẹ̀ pé ẹsẹ̀ kan yìí pé àwọn kan ní àdúrà ìgbókù ọ̀sẹ̀ tó lè sọ.